Ẹ̀yin ọmọ Nàìjíríà, kí ló dé tá a wá níkà tá a fẹ́ràn ara wa mọ́? Kí ló dé tá a wá níkà débi góńgó tó jẹ́ pé ẹ̀jẹ̀ wa tó ṣọmọ wa tó ṣaya wa, a tún máa máa fìyà jẹ wọ́n? Ẹ dákun, kí ló dé? Ìyá kan mà ló ti pariwo wípé ọkọ òun tó ń bímọ mẹ́ta fún, ó mà ti da oògùn sílẹ̀ fún òun àti ọmọ òun. Lẹ́yìn ìgbà tí wọ́n da oògùn yìí sílẹ̀, ọmọ ò mà gbádùn mọ́, ìyá náà mà ti bẹ̀rẹ̀ sí í rù ló ń gbẹ. Ìkúnlẹ̀ abiyamọ o! Nígbà tí ìyá yìí máa tún wá parí ọ̀rọ̀, ó tún lólùṣọ́ àgùntàn, wòlíì àti pásítọ̀ mà lọ́kọ òun, ó mà níjọ tó mẹ́rin. Ẹ mà tètè tún wá wo fídíò yìí kẹ́ ẹ tún rí fi ṣàríkọ́gbọ́n o. Èmi ò mà tún ríbi tí wòlíì ti ń do oògùn sílẹ̀ fún ìyàwó àtọmọ rẹ̀ o. Eléyìí mo mà tún ti bá pàdé. Mo ní mi ò ní jẹ́ kó jójú mi nìkan. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Agidigbi Reality Show, ẹ mà tún wá wo eléyìí kẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Èmi ò rírú eléyìí rí o. Wọ́n ti fi ń dẹ́rù bọ lọ́rọ̀, ṣùgbọ́n nígbà tẹ́ ẹ bá wò ó tán, ẹ rí ẹ̀kọ́ kan àbí kejì nínú rẹ̀. Ẹ wá wo fídíò yìí kẹ́ ẹ tún rí fi ṣàríkọ́gbọ́n ti yín o.
Ọkọ mi ló da nǹkan sínú yàrá mi. Èkó ni mò ń wà, ni mo ti ń tajà, ni mò ń gbé tẹ́lẹ̀. Mo ti wà lẹ́kọ̀ọ́ látìgbà mo ti finish school ni mo ti wà lẹ́kọ̀ọ́. So mo lọ ṣiṣẹ́ ní Ìkẹjà ní Bread and Butter. Bí mo ṣe rọ́kùnrin yẹn nìyẹn bẹ̀. Kí n má ṣáà fọ̀rọ̀ gùn ṣá, ó ṣáà ṣe da nǹkan sínú yàrá mi nìyẹn ní Ṣóẹ̀tàn lẹ́kọ̀ọ́, ní Agége ni mò ń gbé, tí mo ṣí ṣọ́ọ̀bù supermarket. Ọ̀sán kan òru kan ló ó níyàwó tó pọ̀, ó máa ń wá níjọ́ Tuesday lọ́dọ̀ mi. Bó ṣe ń lọ ní àárọ̀ ọjọ́ Wednesday yẹn, ó máa ń jí wa pé òun ti ń lọ, ká tilẹ̀kùn. Àmọ́ ọjọ́ tí ó da nǹkan sínú yàrá yẹn, kò jí wa. Bí mo ṣe jí ni mo kẹsẹ̀ bọ nǹkan yẹn. Mo wá ní, "À, kí wà ní nínú yàrá?" Mo lọ wẹ̀ ǹkùlé bóyá ó ń wẹ̀ ni. Mo lọ wo gbogbo surroundings, ó ti lọ. Mo bá, kí ni bàbá yìí wá dà sínú yàrá báyìí? Mo bá jí ọmọ mi tó second born lórí iṣẹ́ àtòsùn sí. Mo dẹ̀ ìyẹn ń ṣe sales girl ní Pen Cinema lọ́dọ̀ woman kan tó ń pè ní Yabeji. Ó dẹ̀ máa ní tẹ́ni yẹn bá ti lọ sí ọjà Èkó lọ ra àwọn G510 pé àwọn máa kó cooler gbogbo ẹrù. Mo ní bóyá ó ti rẹ̀ ni ò ṣe dá mi lóhùn. Mo dẹ̀ fi mú kọ́kọ́rọ́, mo bọ́ síta. Ìta yẹn náà mo ṣí supermarket sí nílé tí mò ń gbé lẹ́kọ̀ọ́ ní Ṣóẹ̀tàn lágége. Mo jẹ́ ọmọ yẹn kò dá. Mo bá mú kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù, mo bá lọ sí ṣọ́ọ̀bù. Ìgbà tọmọ yẹn náà jí, ó kẹsẹ̀ bọ́ nǹkan yẹn, wá bí mi, "Mummy o, mummy." Èmi náà wà dá lóhùn. Ìgbà tí mo ti pè tẹ́lẹ̀ tí ò dá ni mò ń bínú, ló wá ní kí n má bínú.
Màmá, kí nǹkan tẹ́ ẹ kẹsẹ̀ bọ̀ yìí, kí wàá nípa tó kó nínú ara yín?
Bí mo kàn, mo wá ń gbẹ gbogbo ṣọ́ọ̀bù náà, kò wá sí nǹkan kan mọ́ débi pé.
Ọmọ yẹn ń kọ́?
Ó wà ní ọ̀rẹ́, ó ti fẹ́ ọkọ kan ní Pen Cinema Ndubisi, wọ́n ti kó lọ sọ́rẹ̀. Ó ní kò sí market ní Pen Cinema mọ́, ọjà wọn ti pọ̀ ń ta.
Ọkọ yín ń kọ́ báyìí?
Ó wà lẹ́kọ̀ọ́, wọ́n ti gbé wá sí, wọ́n ní kí n lọ fún un ní lẹ́tà. Wọ́n pè níbi títí kò wá, wọ́n pè títí kò wá. Wọ́n wá ní kí n mú lẹ́tà lọ sí Èkó, mú ẹ sí lọ fún wa lẹ́kọ̀ọ́ ló wà. Wọ́n ní màá mú lọ ni pé torówó máa pọ̀.
Níbo ló wà lẹ́kọ̀ọ́?
Ó wà ní kàlẹ́ndẹ̀, wà níbí, ó wà ní Alábí.
Iṣẹ́ wo ló ń ṣe?
Ní ó ní òun ti gbaṣẹ́ wòlíì, ó lóun gbaṣẹ́ wòlíì, kò ṣe wòlíì tẹ́lẹ̀. Ó ń ṣe messenger níkẹjà níbì kan tó ń pè ní Bread and Butter. Èmi náà ń ṣiṣẹ́ níbẹ̀.
Kàlẹ́ndà wọn dà?
Kàlẹ́ndẹ̀ wà níbí. Wọ́n ti pé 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 ó ní àwọn èèyàn bá fowó ṣe nǹkan lọ́dọ̀ òun nípa bí mi mọ̀ ni pé wọ́n ń fowó ṣe nǹkan lọ́dọ̀ òun, máa yà mí ní wèrè pé mo tiẹ̀ ṣe mọ́dàn ọ̀nà ọ̀dọ̀ òun wá.
Ó lóun yà yín ní wèrè.
Ẹ máa yà mí ní wèrè pé mo ṣì mọ́nà ọ̀dọ̀ òun. Ẹni tó wá ń bá tún generator ṣe wá ń gbójú sókè pé báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Ó wá ní kò mọ nǹkan kan, pé wèrè ni mí, pé òun tọ́jú mi. So ìgbà tán ní kí n lọ fún ní lẹ́tà tó wá síbí báyìí náà.
Ó ti wá?
Ó wá náà, ó wá wá ńgbà tán ní kó rojọ́ náà, ó wá, wọ́n wá pariwo lé lórí ni pé "Ah, ọmọ ilé ẹ ò ní gbogbo ibi tí mo lọ lélẹ̀ tiẹ̀ lélẹ̀."
Ó ti wá náà.
Pariwo lé lórí wípé ìyẹn ni pé ọmọ ẹni tó rí bí eléyìí, ṣé wọlé ó lè dúró tẹ́lẹ̀, ó lè bá wọ mọ́tò, ó lè ṣe nǹkan kan. Ló wá ṣàṣọ pé òun
Ṣé fọ́tò wọn kọ́ lélẹ́yìn náà? This can be.
Ó ní sà, ó ní ó nìyẹn, ó lóun kẹ́nẹ́ rí ọ kó fọ́tò ẹ̀ gangan.
Pé wọn kì í ṣe Yorùbá ni?
Yorùbá ni o.
Ọmọ ìlú wo ni wọ́n?
Ọmọ Iléṣà ní. Fọ́tò ẹ̀ gangan ní tí mo yọ nínú gíláàsì tí mo ọmọ Iléṣà ní o.
Fọ́tò ni
Nǹkan tí wọ́n gbogbo ìgbà tí wọ́n bá ti pè náà. Ah, mi ò mọ ẹgbàá mi, ọmọ Nàìjíríà ó gbó bí tá a ti dé lẹ́kọ̀ọ́ kí n tó dèrò Ìbàdàn ní 2018. Kò sí nǹkan tá a ṣe ilẹ̀ tí mo Ó wá, ó wá wá ní kó máa fún mi ló mo wá ní ó dáa, ó ti ṣe nǹkan tó fẹ́ ṣe.
Ṣé bí wọ́n ti wá? Ẹni sùúrù.
Wọ́n ní mo ní kó tú mi sílẹ̀, kó tú mi sílẹ̀, ó ṣèrà padà.
It's alright. Ta ló ṣe matter yẹn? Ṣé pásítọ̀ ni?
Rárá, pásítọ̀.
Lọ́dọ̀ wa ń bí, ta ló ṣe matter yẹn?
Bẹ́ẹ̀ni, Aláàjì, wọ́n máa ń dé fìlà báyìí, wọ́n máa ń dé fìlà, wọn máa ń attend sí wa.
Ó yá, yédè.
Wọ́n máa ń attend sí wa níbi kálófín bẹ̀.
Bá It's alright, ẹ sì dúró náà.
Ó wá tún mention náà pé mo máa sọ òun wo wèrè náà, fi wá pariwo lé pé, ah, wèrè báwo yẹn, woman tó ń sọ̀rọ̀ báyìí ní ọmọ ní wèrè. Wọ́n ní kọ́mọ Nàìjíríà gbà mí.
Ṣé ẹ sì kiri tán tọ́jú yín lójú?
Mi ò sí kiri rárá o, mi ò sí kiri rárá.
Ṣé ẹ bímọ fún wọn?
Mi ò mọkùnrin méjì náà ni mo fi ní.
Ọmọ mélòó lẹ bí fún wọn?
Mẹ́ta. Mi ò mọkùnrin méjì. Ó náà lóòótọ́ ni Moses 36 ẹ̀ yẹn.
Àwọn ọmọ yín ńkọ́? Ẹ má dàkọ wọn, àwọn ńkọ́?
Ó lóun ṣe mọ́tò báyìí ní minerals ní Kẹjà, ní ibi tó ti ń ṣe minerals.
It's alright, it's alright, it's alright.
Ó lóun ṣe mí kínní.
It's alright. Màmá, bó ló ṣe ń fi báyìí? Bí ló ṣe ń gangan?
Ní gbogbo ara kan máa dùn mí bẹ́ẹ̀ nǹkan tí.
Ṣé ẹ ti lọ sí hospital?
Mo ti kò síbi tí mi tí lọ tá a ti ṣe test lẹ́kọ̀ọ́ títí.
Bó lẹ ṣe mọ̀ pé ọkọ yín lọ da oògùn lẹ̀ tẹ́ ẹ tẹ̀ mọ́lẹ̀?
Ìgbà tí mò ń pè láàárọ̀ Wednesday tó ti jí lọ, Tuesday tó wálé, tí mò ń pè é pé kí wàá lẹ̀ dà sínú yàrá, ó wá ní kí n múra sí kí n máa pariwo, pé mo kúkú lè pariwo. Mo wá ní ta ló wà lẹ́gbẹ̀ẹ́ mi tí mò ń pariwo pé kí ló dà sínú yàrá? Òun á wá ṣàlàyé fún mi. Àtìgbà náà kò ṣàwọnú yàrá yẹn wá sùn.
Ṣé ẹ ti
Màá wá lọ máa bá ní àwọn ilé ẹ̀. Ó nílé Mushin, ó ní níjẹ̀gùn, ó ní Látàn.
Ìyàwó mélòó wọn ní?
Ó níyàwó seven.
Ìyàwó méje?
Bẹ́ẹ̀ ni. So Ó ń ṣe iṣẹ́ ní, ó ń ṣe manager ní Bread and Butter ní Allen Avenue.
Iṣẹ́ kí ló ń ṣe ń gbà yẹn? Mo pẹ́ ní messenger lẹ pẹ̀lú ẹ̀kan ni.
Ẹ ó náà mo sọ ló ń ṣe ní Bread and Butter ní Allen.
Is it Messenger or manager?
Messenger.
Messenger ṣe láti níyàwó méje. Ìyàwó mélòó lẹ́ni tó ní ilé iṣẹ́ gan ni?
Ó wá sọ pé Ọlọ́run pè òun ní bíi 10 years to this time.
Inú ìyàwó méje yẹn, mélòó ló kù lọ́wọ́ wọn?
Ó kù mẹ́rin.
Mẹ́rin náà ló wà lọ́wọ́ wọn pẹ̀lú bọ́lọ̀ ń ṣe pè wọ́n yìí.
Bẹ́ẹ̀.
Church wọn ti kún gan.
Mi ò kò sí èèyàn.
Ẹ ṣé wọ́n ń wo wèrè ní tẹ́ fi ní àwọn wòyìn wèrè?
Ó sọ bẹ́ẹ̀ fún wọn bí ngbà tó wá dáhùn.
Ẹ ṣé wọ́n kulẹ̀ ń wo wèrè? Ṣé wèrè wà nínú?
Lórí pé wèrè báwo ṣé wèrè.
Àní ṣé wọ́n ń wo wèrè? Mo bí ṣe tí yìí mò ń sọ, ṣé wọ́n ń wo wèrè?
Kò kí ń wo wèrè.
Ọmọ ìlú wo ni wọ́n?
Ọmọ Iléṣà ni o.
Ọmọ Iléṣà ni wọ́n?
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ pé orúkọ wọn?
Fẹ́mi Ọládùnjoyè Kẹnẹrí ló kọ sínú kàlẹ́ndà, ó ní Kẹnẹrí lòun.
It's alright. Àti Kẹnẹrí àti Fẹ́mi Ọládùnjoyè bọ́ wọ́n ní wọ́n wá bí.
Ẹ ó ti wá bí.
Ẹ kí ló tí ò wá nígbà tí wọ́n ti.
Ní ṣé kò fún mi lówó náà ni pé ṣe bí àbúrò ẹ̀ ti sáré pè mí síta ń jọyàn.
It's alright. Mr. Fẹ́mi Ọládùnjoyè táwọn èèyàn mọ̀ sí Kẹnẹrí, kí ló kọ church wọn?
KNS ni.
Kí àná.
Kérúbù and Séráfù.
Oh.
Ó ní ní Abímbọ́lá Àlàbí náà níjẹ̀gùn, ó ní ní.
Mr. Fẹ́mi Ọládùnjoyè táwọn èèyàn mọ̀ sí Kẹnẹrí, ẹ yọjú sí wa o. Those pictures are not clear enough for us to be used on here. Ẹ bá mi get another picture tó máa clear, but mo mọ̀ pé Mr. Fẹ́mi Ọládùnjoyè Kẹnẹrí, wọ́n yọjú sí wa. KNS church wọ́n wọlé ló wà mà?
Ó wà ní Mushin o, ní Abímbọ́lá Àlàbí.
Ní
Ní Lábíńjan, ó tún ní ní.
Abímbọ́lá Àlàbí ní Lábíńjọ ní Mushin ní KS church wọ́n wà.
Ó tún ní níjẹ̀gùn náà ní community o.
Àti èyí tó tún wà ní Jẹ̀gùn ní community KNS church.
Ó ní Látàn o.
Wọ́n tún ní church Látàn.
Bẹ́ẹ̀ ni o.
Church wọn ti pọ̀ gan yẹn, wọ́n lè tọ́jú yìí.
Eléyìí clear.
Yes, ọjọ́ ẹ̀yìn ọkọ mi mú wa kò jẹ́ kí n rí àwọn ọmọ mi ní sà.
Ta lọkọ yìí tí ò jẹ́ ọmọ yín? Ọmọ mélòó?
Mẹ́rin.
Ẹ ti kọ̀ wọ́n lẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ni èjì àwọn ọmọ yẹn ń gbà tẹ kú ń bẹ̀? Alákọ̀ọ́kọ́, ọdún mélòó?
Nígbà tí mo kó mi, alákọ̀ọ́kọ́ fẹ́ pé 11 years.
Ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Ẹlẹ́ẹ̀kejì fẹ́ pé.
Èyí tó kéré jù nínú wọn, kí ni èjì ẹ̀ ń gbà tẹ kúrò bẹ̀?
Nígbà tí mo kó mi, 12 years, 2 years.
Kí ló dé tẹ fọmọ ọdún 2 lẹ̀?
Kò jẹ́ kí n mú wọn ni torí pé wọ́n láwọn fẹ́ bá wọn parí rẹ̀ ní family la lọ fún. Ní family house wọn ni la lọ fún. Nígbà tá a débẹ̀, ó lóun ò sáà ṣe mọ́ ni kí n máa lọ. Àwọn ẹ̀gbọ́n rẹ̀ sì ní mi gbọ́dọ̀ lọ sí ọ̀dọ̀ rẹ̀. Mi mo wá ní kó jẹ́ kí
Ó ti tó gbà àwọn tẹ́ ti pa tẹ́ ti kọ̀ wọ́n lẹ̀?
8 years nìyí.
Tẹ́ ẹ̀ ń rí àwọn ọmọ yín láti gbà náà?
Mi ò rí wọn rárá.
Ẹ fojú kankan kan nu wọn láti gbà náà?
Ìgbà tí mo fojú kàn wọ́n nígbà tí mo wá síbí yìí, tí mo wá sí Sálínsílé tí wọ́n pè tó wá síbẹ̀.
Nínú ọdún náà dẹ̀ ni?
No, nínú ọdún ìkọ́, ọdún kẹta rẹ̀ nìyí tí mo ti wá.
So ìgbà yẹn lẹ fojú kan àwọn ọmọ yín láti gbà tẹ́ ti kúrò ńbẹ̀?
Mo ti fojú kàn wọ́n.
That's very bad of you. That's very bad. Àwọn ẹbí yín, ẹ̀dẹ̀ ń jẹun, ẹ̀ ń sùn, ẹ̀ ọmọ tẹ́ ẹ filẹ̀ lọ́dún 2.
Ah, Alhaji, mo ti ṣe wàhálà gan ní orí rẹ̀.
Irú wàhálà wo lẹ ṣe?
Torí ibìkan nígbà tí mo wá síbi tó gbà tí mo wá síbi yìí, ó pè mí sí kóòtù kan ní ìdí ayùn rẹ̀.
Ṣé kóòtù ni ó wà lẹ́ẹ̀mí pọ̀ ẹ gbọ́dọ̀ fojú kan ọmọ yín? Kò sí ilé ẹjọ́ tí ó sọ bẹ́ẹ̀.
Ó wá Wọ́n wá ní ká lọ parí rẹ̀. Tòtò gbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, mo lọ sí sẹ̀ríà kóòtù. Nígbà tí mo dé sẹ̀ríà kóòtù, wọ́n send lẹ́tà sí, kọ̀ wá. Nígbà tí ó yá ni mo padà wá síbí yìí.
It's alright. Dáa, kí lórúkọ ọkọ yín yẹn?
Rìdíwọ́nù Láì Ajíbọ́lá.
Wọ́n náà ti yọjú náà.
Náà.
Kí ni ò jẹ́ kó parí ń jẹ́ tán yọjú?
Kò parí. Wọ́n sì ní kó fún mi ní obìnrin tó kàn ìyẹn tó wà ní 2 years ńgbà náà, 11 years ní nísìn. Wọ́n ní kó fún mi, ó sọ yí pé òun ò lè filẹ̀.
Wọ́n sì á sọ pé kó fún yín, èmi kò lè gbà kó fi lẹ̀. Tí ọmọ yẹn kò lè dá yín mọ̀mọ́ tààrà. Ọmọ wà lọ́dún 2, ó ti wá dọmọ ọdún 11, ẹ sì wà láyé.
Mo ń
Ẹ ti da gbogbo ẹ̀ no.
Tí wọ́n bá ti lọ síbẹ̀, kò ní jẹ́ kí n ráwọn ọmọ ní.
Ẹ ìfaramọ́ mi gbà rárá, ìgbà excuse yín kankan. Ah, abiyamọ, ọmọ wà lọ́dún 2, ó wà dọmọ ọdún 11, yóò àlejò ló bá yín gbé yẹn náà. Ọmọ ẹ ti dà àlejò fọmọ yẹn náà.
Tí mo
Ẹ ti create scene ọ abiyamọ.
Gbogbo wàhálà ni mo ti ṣe lórí rẹ̀.
Abiyamọ. Ọlọ́pàá ó ti kó everybody, ọlọ́pàá ti máa kó everybody.
Pé mo wò yí pé kí wọ́n mọ́ kí wọ́n yé mọ́ bẹ̀bí wọn jẹ́, kí mọ́ bẹ̀bí wọn
Ẹ ti ṣe tẹ́bi tí ń ṣe báyìí, ẹ ti tẹ́bi yín ṣe báyìí, ẹ ti dàlejò fáwọn ọmọ yín náà. Nígbà tẹ́ ẹ tẹ́ fílẹ̀ lọ́dún 2 tọdún 11, èyí tẹ́ wá fílẹ̀ lọ́dún 8 ń kọ́ báyìí nìsín, èyí tẹ́ fílẹ̀ lọ́dún 8 ń kọ́ báyìí, ẹ ti dàlejò fáwọn ọmọ yín. It's not done. Ọjọ́ alẹ́ bóòlù àwọn ọmọ yín wà máa pé mummy wa ni wọ́n ṣe introduce yín fún àwọn ọmọ mummy yín.
Mo ń Sakitiyan pọ̀ lórí rẹ̀.
I don't like that o. I don't like that o.
Aláàjì.
I don't like that o. Mi like akitiyan yín o. Mi like akitiyan tí ò ní jẹ́ kẹ́ ẹ rí wọn. Mi ní kẹ́ ẹ gbà wọ́n, but you must have access to your children. Gbogbo aláwọ̀ ibi tóbìnrin ti ń ká tó pé kóbìnrin ọkọ̀ dì sí náà náà, ká borí ọkọ̀ dì sí náà náà. Abiyamọ, 2 years ó wá di 11 years. Me, I won't take that o. Gbogbo wàhálà tẹ́rí kẹ́ ẹ ṣe, to me, mi ò rí bí wàhálà ẹ ṣe nǹkan kan lójú mi. Ẹ bẹ̀bí yẹn jẹ́ ẹni tó bá ní kẹ́ ẹ mọ̀rọ̀ ọmọ yín ti fẹ́ báyé tí yín jẹ́, ẹbí yẹn gẹ́ ti ju ara ẹ̀ pọ́npọ́n. Everybody jẹ́ kòkòkò ọ̀rọ̀ ọmọ rẹ. You must see your children. Ẹ ilé ẹni wo ni ọmọ bó ṣe mọ́ lára ẹlòmíì sá lára tèmi o. Mi ì rẹ tó lè pé mọ̀rọ̀ ọmọ mi, mi ì rí tó tọ̀ ń jẹ́ láyé tí ó ní mọ̀rọ̀ ọmọ mi. Ah, ẹ mọ̀ pé tèmi, Ọlọ́run kó ṣàánú wa.
Aláàjì, kò rí bẹ́ẹ̀ sà.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀.
Mo ti dọ́dọ̀ àwọn, ti dọ́dọ̀ àwọn òbí wọn tí wọ́n ti jọ pè wá náà.
Àní ẹ̀ ṣe dáadáa.
Ó dá, mo ti gbọ́.
Màlẹ́ ẹ̀ ṣe ayélujábọ́lá yín ọ̀pọ̀n mọ̀ rí ṣe akitiyan wo lẹ ṣe tẹ́ ẹ̀ ń pity ẹbí wọn? What caused the pity? Why do you pity that family? The family that doesn't pity you, the family that doesn't see you as a human being, the family that does not recognize you, that the blood is flowing in you. What are you telling me? Tí yẹn bá tù tí yìí yẹn máa ń tì sí náà. Family yẹn kọ́ mọ̀ wípé àárò àwọn ọmọ yín ọmọ sọ yín. Family yẹn kọ́ sọ fún pé àkínlódé tí àwọn ìyá ò ní ráwọn ọmọ rẹ̀. Ẹ̀yin náà ti neglect àwọn ọmọ yín nìyẹn, tó ní gbogbo ìgbìyànjú tẹ̀ ń ṣe lẹ́yìn àwọn ọmọ yín ò rí bó làwọn ọmọ yín ṣe fẹ́ mọ̀ yín níyà dáadáa. You don't get it. Àwọn ọmọ òun rí náà wàá dọ̀jọ́. Kí ni affection tó fẹ́ wà láàrin ẹ̀yin àtọmọ ń sìn? Báwo làwọn ọmọ ṣe fẹ́ mọ mí sí i? Ntẹ́ ẹ̀ bá bọ́mọ ṣe ń gbà kékeré ní mọ́jọ́ mo miss ẹ̀, tí ẹ̀ bá dàgbà, báwo náà ṣe fẹ́ máa miss yín? Báwo náà ṣe fẹ́ máa pé, "I want to see my mommy, I want to see my daddy"? Ṣé wọ́n rí mummy wọ́n gbọ́ ẹ̀yẹ kan rí? Ṣé wọ́n rí daddy wọn wọ́n sàn rí? Daddy wọn ó ti paint yín bákan báyìí sìn, paint yẹn ò dẹ̀ lè kúrò ń bẹ̀ mọ́ tó wọ́n mọ́ ti dàgbà. 11 years òun ló sì kéré jù. Àwọn yòókù ẹ̀gbọ́n ti fẹ́ wọ 18 tẹ́ ẹ̀ ní nǹkan kan lórí wọn mọ́ bẹ́ẹ̀ yẹn. Ah, sister Abiyamọ, but next time kò tí ẹ lè wáyé mọ́ ná. Ẹ mọ́ try irú ẹ̀ mọ́. Ẹ tẹ́ bá wà nílé wọn jẹ́ ẹ̀rọ ọmọ mi ni lọ́wọ́ àfọwọ́ lẹ́rán. Gbogbo tó bá gbà ní kó o fún un. Tó o bá gba ọmọ, wàá mọ̀ rí ọmọ, wàá mọ bọ́mọ rẹ ṣe ń feel, wàá mọ̀ lọ léèwé ọmọ tọmọ rẹ wà. You have right. Òǹkọ́ lọ́dọ̀ ọmọ bí ẹjọ́ bíi ni ẹ̀yin rẹ kúnlẹ̀ bí ẹ̀yin rẹ rú kí fóṣù 9, ẹ̀yin rẹ ń ṣe wàhálà, ẹ̀yin rẹ ń diwọ́ mẹ́yìn, ẹ̀yin rẹ ń tutọ́, ẹ̀yin lára ń ro. You have any right láti rí ọmọ yín. Gbogbo obìnrin tí wọn bá jẹ́ ọ̀rọ̀ ọmọ rẹ̀ tán prevent her from seeing your children, mọ̀ bọ̀ ń bí jájọ jagun ẹ̀. Kò sí tó lè ṣẹlẹ̀ láàrin ìwà àtọkọ rẹ tó o ti kọ́kọ́ lẹ̀. Wọ́n ní pé kó mọ̀ wà lọ́dọ̀ rẹ o, ṣùgbọ́n pé òní rọ́mọ rẹ, I will not take that. Kò sófin tó ní kéèyàn má rọ́mọ rẹ̀, èèwọ̀ ni. Abiyamọ gbọ́dọ̀ fojú kan mọ́. Ẹ bá ń pe family wọn. Kí lórúkọ ọkọ yín?
Rìdíwọ́nù Láyà Jíbọ́lá.
Rìdíwọ́nù láì ẹ̀ ń bọ̀ wọ́n ń gbé Ajíbọ́lá.
Ń gbé Adébáyọ̀.
Wọ́n náà ń gbé Adébáyọ̀ bo?
Adébáyọ̀ di àyàn.
Ìdí ayò rẹ̀. Iṣẹ́ kí náà ń ṣe?
Iṣẹ́ àfáà ní í ṣe.
Wọ́n ro àfáà ni wọ́n ṣe. Ẹ̀hẹ́n, ẹ tún pé wọ́n ti ṣe àfáà.
Ṣé wọ́n wà ní níbẹ̀rù Ọlọ́run ni? Wọ́n wà ní ibi tọ́lọ́run sọ pé kí òun ọmọ jẹ́ pé kéèyàn mọ̀ pé kí ìyàwó mọ̀ fojú kan ọmọ rẹ̀. Àwọn tó dájọ́ jọ́ náà, bóyá àwọn ọ̀sọ́ ti yín fún yín, wọ́n kàn bú bàbá ń bàbá ìdúró náà. Àjíbọ́lá, ẹ mọ̀ bọ̀.
Èmi náà wọ́n sọ̀rọ̀ sí.
Wọ́n sọ̀rọ̀ sí sẹ́ni pé
Ó ṣe wípé mi ni mo ṣe, ìwà tó wù sí mi ò dá ní sà.
Màmá, ṣé ń gbé yín débẹ̀ kó gbé gbalẹ̀ yín lórí báyìí, kẹ́ ẹ wá mọ̀ kú mọ́ àbí kẹ́ ẹ kú kẹ́ ẹ jí padà, kò pé kẹ́ ẹ mọ̀ ọ̀rọ̀ mọ́ yín. Ìjà yẹn ẹ jà tí gbogbo ayé fi pé ajé ọmọ ẹ̀rọ ọmọ rẹ̀. Kò sẹ́jọ́ tí ọkùnrin náà rò, kò síbi tí ó ti ronú ayé tí wọ́n pè é torí tó ṣe yín kò gbọ́dọ̀ rọ́mọ ẹ̀ mọ́. Kò síbi tí wọ́n ti ń sọ. Ṣé ẹ ti gbọ́? Ìdúwọ́nù láyà Ajíbọ́lá ní Ládébáyọ̀, ẹ jọ̀ọ́, ọmọ Nàìjíríà fẹ́ rí yín níjọ́ Wednesday.
Adébáyọ̀.
Ọmọ Nàìjíríà fẹ́ rí yín níjọ́ Wednesday. Ẹ ṣeun. Mr Ismail, ẹ kalẹ́.
Ẹ kalẹ́ sà.
Yes sir. Ó yà mí lẹ́nu o, wọ́n náà ti fàyàwó fọ́kọ. Wọ́n níyàwó ọmọ bó ṣe kúrò lọ́dọ̀ ọkọ rẹ̀ tó bá rẹ̀ lọ́dọ̀ yín, ó ti bíbejì sọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Bó ló ṣe jẹ́?
Ó ṣẹlẹ̀ pé mo ti ń fẹ́ láti bíi 2.5 láti ń fẹ́ra wa sọ́nà. So ìgbà tí mo dẹ̀ ń fẹ́, ó lóyún kan fún mi nígbà kan tó bàjẹ́ mọ́ lára tí mo lọ lé wọn. Nígbà tí mo lọ lé wọn, àwọn mọ́mí ẹ̀ lé mi bí ẹran ni nígbà yẹn. Kódà mi ìfojú kan ọ̀nà hospital ló wà. Later on, tára ẹ̀ ṣe, a padà ríra, a tún befriend ara wa lọ. Àdéhùn tó kọjọ wà láàrin wa ni pé a máa fẹ́ra wa. Àdéhùn tó jọ wà láàrin wa. Nígbà tó dẹ́ yà, ó dijọ́ kan, ó dé, ó ní òun mọ bó ṣe ń ṣòun, ó ń ṣe ibi tí báwo. Ó ní ó dà pé òun ti lóyún. Ó ti lóyún kẹ again? Ó nìyẹn, oyún ò ṣe parọ́ ẹ̀, jẹ́ a lọ ṣe test. Nígbà tá a lọ ṣe test, wọ́n lóyún oṣù 2 wà lára ẹ̀. Èmi wò pé láti prepare láti yọjú sílé wọn torí a ti ṣàṣìṣe ń bẹ̀bẹ̀ yẹn. Ìgbà tí màá
Ọ̀ ẹ ti ṣàṣìṣe tẹ́lẹ̀ náà nígbà tó lóyún alákọ̀ọ́kọ́ tí wọ́n lé ẹbí ẹran tó padà wá lé yín kó tó ní kejì kẹ́ tó pẹ́ ṣàṣìṣe òun, kí ló dé tó lọ yanjú tó jẹ́ wọn lé ọbí ẹran lákọ̀ọ́kọ́?
Ẹ̀rù ló ń bà mí àti padà lọ́lé wọn torí ilé wọn ṣe ibi téèyàn lè kó fèrè wọ̀. Reason why tẹ́rù ṣe ń bà mí àti padà lọ́lé wọn nìyẹn. So last thing, gbà tó dẹ̀ ti rí pé bí a ó padà wá bá mi, ó náà tún ti lóyún. Ta lọ ṣe test, ó lóyún 2 months ló wà lára ẹ̀. Bí àtọ̀ lóyún 2 months wà lára ẹ̀, bí a bí ìjọ́ kẹta tó fẹ́ travel ló wá bá mi, ta lọ ṣe test yẹn. Ó dẹ̀ sọ fún mi pé òun lọ sọ́dọ̀ grandma kan láyé tẹ̀, wípé bẹ́ẹ̀ lòun ń lọ, wípé àmọ́ tóun bá ti fẹ́ bímọ, òun máa wá sí Ìbàdàn. Mo ní kò sí problem.
So ọ mọ̀ pé wọ́n ṣègbéyàwó fún un?
Mi ó ṣókùnkùn sí mi. Mo fi Ọlọ́run ànábì ya Rasulillah ìṣẹ̀lẹ̀ rẹ̀ sallallahu alaihi wasallam, mi mọ nǹkan kan. Ó ṣókùnkùn sí mi títí di mo jókòó tì yín yìí. Mi mọ nǹkan kan títí di wákàtí ọ̀wẹ̀. A dẹ̀ ń pera wa lójoojúmọ́ lójoojúmọ́. Kódà 100 phone mi tó fọ́ lójú lánàá ni mi bá mú wá, mi bá play gbogbo báyìí ń pera wa wà record. Gbogbo èèyàn dẹ̀ mọ̀ mọ́ mi ní ṣọ́ọ̀bù ọ̀dọ̀ mi lábẹ́ ìjà. Kò sẹ́ni tí ó mọ̀ ipẹ́ nìkan ò mọ̀ lábẹ́ ìjà yẹn, kò sí ẹni tí ó mọ̀ mọ́ mi.
So ọ mọ̀ pọ̀dọ̀ ọkùnrin ló wà, ó lóun wà lọ́dọ̀ ìyá kan, grandma òun láyé tẹ̀.
Mo fi Ọlọ́run ànábì ya Rasulillah ìṣẹ̀lẹ̀ rí tí n bá parọ́, mi mọ nǹkan kó ṣókùnkùn sí mi. So nígbà tí ní kúkúrú, nígbà tó wá di pé ó pè mí níjọ́ Tuesday pé òun fẹ́ wá sí Ìbàdàn, pé kò sówó lọ́wọ́ òun, pé òun mọ bó ṣe ń ṣòun. Mo dẹ̀ ní ok, báwo mo yẹ fẹ́ send account number kan sí mi? Ó dẹ̀ send ẹ̀ sí mi. Mo dẹ̀ bá lọ send ₦5,000 síbẹ̀. Nígbà tó máa dé Ìbàdàn, bí aago 11 alẹ́ ló dé. Condition tí mo bá, ẹlẹ́ran ara lèmi náà, mi lè filẹ̀. Mo rush ẹ̀ torí ara ti ń ṣe àti ń ro mìíràn. Mo ṣáà rush ẹ̀ lálẹ́ yẹn. Nígbà tó máa tó bí ìjọ́ kejì síjọ́ kẹta, ó bímọ. Nígbà tó bímọ yẹn tán, ó bí ìbejì. Ìgbà tó máa bí ìbejì yẹn, èmi wá sí ṣọ́ọ̀bù níjọ́ Saturday pé kí wọ́n á pa àwọn àgbàlagbà wọ́n lè tẹ̀lé mi lẹ́yìn torí kò ń ṣe nǹkan tèmi nìkan lè dá ṣe. Nígbà tí màá dé ṣọ́ọ̀bù mi, mo bá àwọn ọlọ́pàá. Mo tiẹ̀ lọlé, mo lọ fún àwọn ọmọ mi bíi mélòó kan, mo lọ fún wọn lówó oúnjẹ. Àwọn Àgbẹ̀kọ̀yà tó wà lọ́dọ̀ mi náà ń béèrè mi ní ṣọ́ọ̀bù. Mo ní mò ń bọ̀. Wọ́n ní ká jọ máa lọ ni. Wọ́n ní ó dẹ̀ dúró dé mi kí n tọ́jú àwọn ọmọ mi tán. Nígbà tí mo dẹ̀ tọ́jú àwọn ọmọ mi tán, àjọ dé ṣọ́ọ̀bù. Nígbà tí màá débẹ̀, mo bọ́ ọlọ́pàá. Ọlọ́pàá náà arrest mi. Mo ní kí ni mo ṣe? Wọ́n ní kí mi má bí nǹkan táwọn ṣe. Mo náwó mi síwájú, wọ́n fa handcuff sí. Mo fa handcuff sọ́dọ̀, gbé mi dé station Alákàrà. Nígbà tí mo dé station Alákàrà, mo bá àwọn bàbá ń bẹ̀. Mo tiẹ̀ bá àwọn èèyàn tó pọ̀.
Next thing, wọn náà ti ń wá ẹlẹ́yà yìí kankan. Ó ti hàn ẹ̀tọ́ ọlọ́pàá yẹn béèrè lọ́wọ́ mi pé ibo lẹ́lẹ́yà wà. Mo ní ẹlẹ́yà kò lè tó yẹn, ẹlẹ́yà wà, tẹ́ bá fẹ́ rí ẹ̀ka lọ, torí mi lè deny. Nígbà tó dẹ̀ máa rí ọba lọ́dọ̀ mi tó ti bí ìbejì, ó ṣẹ̀ṣẹ̀ kúrò lọ́sibítù, ó ṣẹ̀ṣẹ̀ délé ni, tó ti bí ìbejì fún mi. Ọkọ àtọmọ ẹ̀ ó di station. Nígbà tá a dé station, tọ́rọ̀ yẹn fẹ́ máa dàbàrú, ó ní kó máa wulẹ̀, ó ní kó tún handcuff ọwọ́ mi pé ṣé mo jalè ni. Ìgbà tó dẹ̀ tún handcuff ọwọ́ mi, èmi ṣáà ń dọ̀bálẹ̀, èmi ń bẹ̀bẹ̀, mi tí mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, èmi ṣáà ń dọ̀bálẹ̀, mò ń bẹ̀bẹ̀. Next thing, ó dẹ̀ fẹ́ràn ara ẹ̀ sọ̀rọ̀ wípé òun ti ní oṣù 2 kóun tó lọ sáyé tẹ̀. Nígbà tóun dá ayé tẹ̀, ó ń pè mí, àjọ ń pera wa, èmi ò mọ̀ kankan tó ń ṣẹlẹ̀, mi mọ̀ bí wọ́n fi fọkọ, bí wọ́n fi fọkọ, mi mọ̀ kankan pa níwájú Ọlọ́run àtàná bí Rasulullah sallallahu alaihi wasallam. Next thing, wọ́n wá sọ wípé oògùn ni mo fi fẹ́, oògùn ni mo fi mú. Mo ní lẹ́yìn Ọlọ́run ọba tí mo gbójúlé, mi ní oògùn, mi ní nǹkan kan ju kí n kírun lọ, kí n lè ké pọ̀ lọ́run.
Iṣẹ́ kí náà ṣe?
Mo ń ṣiṣẹ́ kápẹ́ńtà, mo dẹ̀ tún ń ṣiṣẹ́ iron condemn. Mo ní àwọn Haúsá tó máa ń ṣa iron condemn wá fún mi. Ṣọ́ọ̀bù mi wà lábẹ́ ẹja, mo lè ṣe ṣọ́ọ̀bù tó wà ṣáṣá yẹn náà. Ẹnugbà tó bímọ, ọjọ́ kejì tó bímọ, mo sáré ṣe ṣọ́ọ̀bù yẹn pé kí n hustle owó hospital àti owó ẹ̀rọ ọmọ tí mo gbà pé kí n san. Tó ti yín.
Ẹ ẹ bó ló ṣe pàdé ẹ̀ gan?
Bí mo ṣe pàdé ẹ̀ ni pé káfíńtà ni mò ń ṣe. Ó wá sí ṣọ́ọ̀bù mi, ó wá ṣe tébù tó fi máa ń gé láìlọ́. So ìgbà tí mo fẹ́ mọ̀, àwọn méjì ni mo mọ̀, ìkejì ò bójú. Nígbà tá a ṣáà jọ sọ̀rọ̀.
Ẹ bó ló ṣe wù ọ́?
Ìkejì yẹn ni mò ń bá sọ̀rọ̀, ṣé ti yé yín? Ìkejì yẹn ló jẹ́ kí n mọ bí mo ṣe fẹ́.
Ìkejì yẹn gan ló fẹ́ fẹ́?
Ìkejì yẹn gangan ni mò ń bá sọ̀rọ̀.
Tó ń bẹ́ẹ̀ bá sọ̀rọ̀.
Tó ń bá mi bá sọ̀rọ̀.
Ẹ kí ló wù ẹ́ lára rẹ̀? O ò rojú ẹni tó fẹ́ fẹ́ náà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé, ṣe mọ̀, èmi ò rí, àmọ́ ìgbà tí kejì ẹ ti rí, ó ti explain fún mi pé kí n má worry, pé kò sí. Mo dẹ̀ béèrè pé ṣé ilé ọkọ ló wà, wọ́n ní kò sí ilé ọkọ.
No, ṣé ìkejì ẹ̀, ṣé o sọ fún kejì ẹ̀ pé òun wáyàwó ni? Bóòlù ẹ ti bẹ̀rẹ̀?
Mo sọ fún kejì ẹ pé mo like ẹ̀, ìyẹn wá sọ pé òun ò sí ní, pé òun ti ní ẹni tó òun fẹ́, ipa àmọ́ òun bá mi bá ọ̀rẹ́ òun sọ̀rọ̀. Mo ní ṣé kò ń ṣe ilé ọkọ ló wà? Ó ní kò sí ilé ọkọ.
Bóòlù ló ṣe wá mọ̀ tẹ́ntẹ́ tí wọ́n fẹ́ bọ́ bá sọ̀rọ̀ ṣe rí? Ojú sáré yẹn kọ́ máa rí téèyàn bá fẹ́ fẹ́ yàn tó fi wá di, àbí bó ṣe wá kọ́ ni?
Bó ṣe wá lélẹ̀ daddy, gbogbo nǹkan tí Ọlọ́run bá ti kọ, Ọlọ́run kọ.
It's alright.
Mi ì mọ bó ṣe jẹ́.
It's alright.
Ṣe sá.
Ẹlẹ́yà.
Sir.
Salamu alaikum.
Aleykum salaam.
Bó lọ̀rọ̀ yẹn ṣe jẹ́ mà? Yìí tí mo kọ́ fẹ́ bí yín mà kẹ́tì ẹ̀ tó lọ jìnnà, ẹ ṣàlàyé bó ṣe jẹ́. Irú ìgbéyàwó wo lẹ ṣe pẹ̀lú ará Ayétẹ̀? Ọkùnrin yẹn wù yín ni, àbí àwọn bàbá force ẹ̀ pé ẹ̀ tó gbọ́dọ̀ lọ fẹ́ ni?
Ẹ ṣeun gan sir. Ọlọ́run á jẹ́ pẹ́ fún wa sir.
Àmín.
Iléeṣẹ́ yín ò ní bàjẹ́ sir.
Àmín.
Àwọn òbí mi méjèèjì náà, mo ti ṣẹ̀ wọ́n, mo dẹ̀ ti ṣẹ̀ Ọlọ́run náà. Ọlọ́run bá kó ṣàforíjì fún mi.
Àmín.
Ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kejì, ẹ̀rù ní bá mi láti fèsì bàbá tó bí mi lọ́mọ. Ẹ sábà mi tọrọ àforíjì lọ́dọ̀ wọn kí wọ́n ṣàforíjì fún mi. Pé kí ni Ọlọ́run kó ṣàánú. Ó ṣẹlẹ̀ wípé nígbà tí wọ́n fẹ́ fún mi ní ọkọ, so ẹ̀rù wa ń bà mí láti sọ fún yín pé oyún ti wà ní ara mi. So mo sáà ń ronú pé báwo ni mo ṣe fẹ́ ṣe ìgbésẹ̀ yẹn pé tí mi tún fi ní ewé kínní. So mo wá sáà ń rò. So ibi tí mo ti wá rò, wọ́n á ní pé ṣé wọ́n á tún fẹ́ ilé ni. So wọ́n á bi mí léèrè pé ṣó tẹ́ mi lọ́rùn. So mi lè sọ̀rọ̀ torí ibìkan tí wọ́n á tó ẹni tí bá sọ̀rọ̀ tí wọ́n á tún yan ẹlòmíì náà wá fún mi ni. So mo gbà ká ẹ̀mọ́ mo fi fẹ́ ẹni náà. So nígbà tí mo dé ọ̀hún, so kí n dẹ̀ tó dé ọ̀hún, òun ni mo ti sọ fún ẹni tó jókòó lẹ́gbẹ̀ẹ́ mi pé tó pé ẹ̀mí ìsìn lé o, pé ọ̀dọ̀ grandma mi ni mo wà níwájú Ọlọ́run àti èèyàn, kò sí ẹ̀yìn kò mọ̀ pé mo ṣe wedding pẹ̀lú ẹlòmíì. So nígbà tó dẹ́yà tí mo wà ń bẹ̀, a jọ ń pera, a jọ ń sọ̀rọ̀. So nígbà tó wá tó táìmù tí mo fẹ́ bímọ, tí mo dẹ̀ rò pé kì í ṣe ẹni yìí ni ó lóyún, òun ni mo fi wá pè pé tó Mò ń bọ̀ wá sí ọ̀nà mo fẹ́ wá pè pé tó pé mò ń bọ̀ wá sí Ìbàdàn. So mo wá ní pé kó send owó fún mi. So ni mo fi wá wá sí, ni mo fi wá dé sí Ìbàdàn. So nígbà tó dẹ́yà tí mo dẹ̀ dé síbẹ̀, so nígbà tó dẹ́yà tí mo dé síbẹ̀, nígbà tó wà ẹni tí mo, nígbà tí mo wá bímọ, so tí ibi tí wọ́n ti ń wá mi, so àwọn oní station sáà dé. Nígbà tí wọ́n dé tí wọ́n ní pé ah, wípé station pé àwọn ti station fẹ́ pé wọ́n fẹ́ rí wa o. Mo ní ah, ok. Nígbà mo dé bẹ̀, mo bá àwọn bàbá mi ń bẹ̀, mo bá everybody náà ń bẹ̀. So nígbà tí wọ́n dẹ̀ ṣàlàyé, wọ́n ní ah, pé bó ni ọ̀rọ̀ ṣe jẹ́. Mo wá ṣàlàyé, ẹni tí wọ́n fi fún mi náà, ìyẹn náà wà ń bẹ̀. So ó jókòó sí ibi tí mo ti fẹ́ sọ̀rọ̀. So wọ́n á ṣàlàyé, so wọ́n á bi mí léèrè pé ta gangan ni ó ní ọmọ. Mo dẹ̀ ní pé Ismail ni ó ní oyún inú mi. Bẹ́ẹ̀ ni yẹn ṣe lọ́ ń tiẹ̀ ni. So nígbà tó dẹ̀ yá, àwọn oní station wá sọ pé báwo ni, pé kí ni wọ́n fẹ́ ṣe síbẹ̀. Nígbà tí wọ́n dẹ̀ yanjú rẹ̀ láti ibi ibẹ̀. So nígbà tó wá yá, wọ́n wá ní pé kí ló dé tí kò fi wá yọjú sí ilé nígbà tí ọ̀rọ̀ rí báyìí. So àwa nígbà tí.
Ẹlẹ́yà, ẹ jẹ́ àṣẹ báyìí, ẹ jẹ́ àṣẹ báyìí, ẹ jẹ́ ń save yín ní àwọn stress kan because ẹ ti establish àwọn ẹni tí mo fẹ́ kẹ́ establish. Ó dàbí pé nǹkan kan náà ni ẹ̀yin àti Pankẹ́rẹ́ ń sọ náà. Ẹ jẹ́ ń bí yín láwọn kankan nínú ọ̀rọ̀ yín gbà tẹ́ ń sọ̀rọ̀. Ẹ ń júwe ọkùnrin ayétẹ̀yẹn pé ẹni tí wọ́n fi fún mi, ẹni tí wọ́n fi fún mi. That means pé kì í ṣe pé ẹ̀yin gan ẹni yẹn kò wù yín rárá, àwọn bàbá ni wọ́n ní kẹ́ ẹ fẹ́. Yes or no? Ẹ fèsì sọ̀rọ̀ yẹn mà. Ẹni tí ó wà láti wíwá láti ayé tẹ̀yẹn kò wù yín rárá, àwọn bàbá náà ní kẹ́ ẹ fẹ́.
Wọn ò ní kí n fẹ́ ń tipa, ṣùgbọ́n ẹ̀wọ̀n máa ń ṣàlàyé fún wa. Wọ́n ní pé tó bá wù wá pé ká sọ, tí ó bá dẹ̀ ti wù wá pé ká sọ.
Good. Kí ló Ta ló mú wá? Ta ló mú wá? Ta ló mú ẹni yẹn wá?
Ọ̀rẹ́ daddy mi ni sà.
Ọ̀rẹ́ daddy yín, fine.
Bẹ́ẹ̀ ni sà.
Fine. Ìgbà táwọn wá sọ pé tó bá wù yín kẹ́ ẹ sọ, tí ò bá wù yín kẹ́ ẹ sọ, kí ló dé tẹ̀yìn ọ̀wá sọ fún bàbá pé eléyìí ò wù mí o?
Ẹ̀rù ní ń bà mí ni sà.
Bàbá yín le tó yẹn ni? Embarrassment ẹ wá kó bá wọn yìí, ṣé kò wá pọ̀ pẹ̀lú irú tí wọ́n gbé lọ́wọ́? Ìdọ̀tí gbáà ni. Number one yẹn. Number two ma, nígbà tí bó lẹ ṣe láti pọ̀ pẹ̀lú Pankẹ́rẹ́ gan, inú ilé rẹ̀ ni àbó ń lọ wálé yín, àbí bó ló ṣe jẹ́, bó lẹ ṣe ṣe? Because tí mo bá jókòó ti kí n tó pé mo èmi náà ń gbé ti cooperative kan kí n gbé ní mọ́tò, tí n bá jókòó ti àwọn ẹlẹ́hàá nínú mọ́tò, in fact yìí kì í free tí màá fi sọ̀kalẹ̀. Tí n bá ráǹfààní àti jókòó ń bò mí, mo máa dìde lẹ́gbẹ̀ẹ́ lẹ́yà kí n bọ́ bẹ̀. Mo máa rí aṣọ yìí gẹ́gẹ́ bí aṣọ àpọ́nlé, aṣọ iyì. Ẹnikẹ́ni tó bá ti lè lò ó, ẹni àpọ́nlé ni lójú mi, ẹni iyì ni. Aṣọ yìí yàtọ̀ sí gbogbo aṣọ. Ẹ jẹ́ tó pé téèyàn bá ti rí, ó ti rí ẹ̀sìn. So àbùkù ò lè dá yín kàn mọ́ kẹ́ ẹ má fi yí ẹ̀sìn. Ilẹ̀ ẹ fi sọ́ra bẹ́ẹ̀ ṣe máa ṣe ní gbogbo ìgbà tí ẹ bá tẹ tó bá ti wọṣọ ìbá fẹ́ hùwà. Ẹ̀yin kọ́ lẹ́ni ra yín mọ́, ẹ ti fi ra yín bun ẹ̀sìn. Ẹ gẹ́tẹ̀, ẹ ti fi ra yín bun ẹ̀sìn. Ìrìn tẹ́rì kì í ṣèrìn tó wù yín mọ́. Ẹ mọ̀ wò pé kí lọ́lọ́run sọ nípa àrìn kí n tó rìn. Ọ̀rọ̀ tẹ́ sọ, ẹ lè sọ̀rọ̀ fẹ́ ẹnu bẹ́ẹ̀ ṣe fẹ́ mọ́. Ẹ mọ̀ wò pé kí lọ́lọ́run sọ nípa ọ̀rọ̀ ìkẹ́ ẹ tó sọ. Ó wọ́n yẹ kẹ́rù ọba yìí, kẹ́rù gbogbo díẹ̀ nù kínní nígbà tẹ́ ń lọ sọ́dọ̀ Pankẹ́rẹ́. Ṣé ẹ gbàgbé pé wọ́n ti lé Pankẹ́rẹ́ rí nílé yín? Ìyẹn ló ń sọ pé bàbá àtìyá yín wọn ò tẹ́wọ́ gba Pankẹ́rẹ́. Kí ló dé tẹ́ ẹ tó tẹ́ra yín lẹ̀ fún Pankẹ́rẹ́ tí bàbá àtìyá yín ò tẹ́wọ́ gbà? Ǹjẹ́ ẹ ní any justification for that ma? Pé ìdí yìí ni mo fi ṣe bẹ́ẹ̀, àbí ẹ lọ tẹ́ra yín lẹ̀ fún Pankẹ́rẹ́ kẹ́ ẹ lè bá a treat Àwọn bàbá yín àti ìyá yín kí Pankẹ́rẹ́ ó lè pé ọ̀tàn dì yín àbí ọ̀tàn dì yín. Ẹ̀yin tẹ́ ẹ lé mi ń jọ́ kínní àná, èmi náà lọ́mọ yín bíbejì fún yìí, ní tẹ́ ẹ bá wá fẹ́ ṣe báyìí, ṣé kìí ṣe bẹ́ẹ̀? Ṣé ẹ rò pé bàbá yín àti ìyá yín nìsín wọ́n ti di yágbọ́n, wọ́n ti di yágọ̀ lọ́dọ̀ Pankẹ́rẹ́ torí pé wọn ò lẹ́nu mọ́, kò sí tí wọ́n lè ṣe mọ́ báyìí nítorí pé òkùnkùn ti bímọ fún Pankẹ́rẹ́? Àwọn tí bí dẹ̀ dọ̀bálẹ̀ fún bàbá yín, bàbá yín ò gbà dọ̀bálẹ̀ o, ṣùgbọ́n wọ́n dọ̀bálẹ̀ ti ìlànà ẹ̀sìn nítorí pé wọ́n fẹ́ ọmọ wọn, wọ́n sì pè wọ́n lánàá láì mọ̀ wípé ẹ̀yin sọ fún Pankẹ́rẹ́ pé ẹ wà lọ́dọ̀ girama yín kan ni. Ṣé irọ́ tẹ́ ẹ pa náà, kí ni Islam sọ ń pa ẹ̀? Ìrìn tẹ́ ẹ rìn yẹn, kí ni Islam sọ ń pa ẹ̀? Irú aṣọ wo lẹ dárò Islam láàrin yẹn? Irú ọmọ tẹ́ ẹ bí fún Pankẹ́rẹ́ gan, irú ọmọ wo gan náà pè nínú Islam? Ṣé a ti ṣàtúnṣe àwùjọ báwọn àbá àbàwùjọ jẹ́? Adákúnbàjẹ́ tí ń bẹ lórí ilẹ̀ ni àbá mú ìbàjẹ́ tí ń bẹ lórí ilẹ̀ adékù? Àwọn àbéèrè lẹ́ẹ̀mọ́ bira yín lẹ́mìí tẹ́ mọ̀ wò pé lẹ́yìn pé bàbá yín dáríjì yín, ṣé bàbá yín nìkan lẹ sì ṣẹ̀ báyìí? Àwọn tí wọ́n ń gbé àyíká Pankẹ́rẹ́ tí wọ́n ń fojú ẹni yìí ẹni ẹ̀yẹ wo àwọn ẹlẹ́hàá ṣáájú àkókò yìí, kí lẹ́lẹ́hàá kan lè sọ fún wọn mọ́ tí wọ́n mọ̀ wò pé ó yàtọ̀ sí ajáde? Ṣé àwọn ajáde míì gan-an, sáwọn gan ò nípa mọ́ ara ìkóra ẹni ń jánu báyìí ju ẹlẹ́hàá míì lọ? Àwọn ọ̀rọ̀ yìí tẹ́ ẹ bá ń bira yín, ó yẹ kí ó máa bà yín nú jẹ́, torí bàbá yín wá yín lórí rédíò yìí o, akéde rẹ̀ o. Bàbá yín wá yín lórí rédíò yìí ńgbà tán wá yín o. Ìbàdàn gbọ́ o, ẹ mọ̀ pé wọ́n ń wá yín o, ara àǹtí ọ mọ̀ pé wọ́n ń wá yín o, ṣùgbọ́n síbẹ̀ náà ara ń ṣe yín bẹ̀rù, ẹ sì wá bímọ bí ẹ sì ti nífẹ̀ẹ́ èèyàn kan, you have the affection, the love. Bí Pankẹ́rẹ́ bá, tí Pankẹ́rẹ́ ọ̀bá wọṣọ, tó bá wà ní hòhò, tí gbogbo ayé bá ń sá fún, tó bá ṣe pòun lẹ nífẹ̀ẹ́ náà lẹ́ẹ̀ mọ̀ súnmọ́. Níbo ni kọ́lẹ́jì yín wà, àǹtí? Tẹ́ ẹ̀ bá lè bá bàbá yín sọ̀rọ̀, sí ẹ̀ tún lè bá màmá yín sọ̀rọ̀ ni? Nígbà tí wọ́n mẹ́ni yẹn wá, kẹ́rin rà pé màmá yín sí kọ̀rọ̀ yàrá, mi ìfẹ́ dójú tì yín ni o, màámi, ẹ dákun, ẹ bá ń bàbá mi sọ̀rọ̀ o, ẹ tí wọ́n mú wá èmi ò lè fẹ́ o. Tí màmá yín bá wá bí kí nìdí, kí nìdí, ẹ lè ó lè dàrí òrùka ẹ lọ bá màmá yín kẹ́ ẹ bú ẹkún. Màámi, ẹ wò mí ṣe lórí ọ̀rọ̀ Pankẹ́rẹ́ yìí, ó dáa, mo ti lóyún fún un. Kò sí tí màmá ó ṣe mọ́, bí ọ̀tẹ́ wọn lọ́rùn, bí ó bó ti wulẹ̀ kó burú tó, wọ́n bọ́kọ wọn sọ̀rọ̀, ó lè dùn bàbá. Tẹ́ ẹ bá fẹ́ ẹ fẹ́ disappoint wọn, ẹ fẹ́ let wọn down bí yẹn, tí ètò ẹ tí wàá fi let wọn down yìí sí ọ̀wá burú jù yẹn gan lọ, ó burú fa. Ẹ bá ti rí bàbá eléyìí, ọmọ pé àwọn tó ti juwọ́ ju sẹ́lẹ̀ fọlọ́ǹtán ni wọ́n dẹ̀ sọ wípé tó o bá fẹ́ kọ́ ọ sọ o, kò ní pé kò wá ṣe pé ẹ̀tọ́ gbọ́dọ̀ fẹ́ nì. Wọ́n náà dẹ̀ sọ bẹ́ẹ̀, mo dẹ̀ rí bàbá náà jọ́nà kọ́ bọ̀dẹ̀ pé bàbá ni wọ́n kò wá ṣe pé o gbọ́dọ̀ fẹ́. Wọ́n náà dẹ̀ sọ pé wọ́n sọ bẹ́ẹ̀. Kí ló wá dé nítorí tọ́lọ́hún? Ìbàjẹ́ ìpọ̀, aburú ìpọ̀. Ọmọ tó yẹ kó o bí wọ́n mọ̀ kí ọkú oríire, kí ní èèyàn máa dùn, kí ní ọmọ dùn, ọwọ́ aṣọ iyì rẹ ọ̀ṣọ́ dẹ̀tẹ̀. Ìbejì ló tún bí, ìbejì ló bí. Kádàrá Ọlọ́run ni pé ẹ tó padà fẹ́ tó padà bímọ fún náà ni, ṣùgbọ́n kò yára kó o sọ báyìí, ó ti ṣe, ó ti pọ̀ jù. Bàbá, àfikẹ́ foríjì o, àfikẹ́ foríjì o.
Foríjì náà là ń tọrọ, kọjọ kó foríjì o.
Ọ̀sẹ̀ yìí.
Kọjọ torí Ọlọ́run.
Sẹ́mi ẹni tó sọ pé kí ni mo á ṣe nì, ó gbé ọmọ sílé níjọ́ 11, torí gbogbo ohun tó sọ ń sìn ẹni lẹ́tọ̀ àti sọ̀rọ̀ wájú yín. Fún ọjọ́ 11 ni mo fi wá kì í mo la ayé tẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ débì. Ẹ débì náà.
Tó bá kú mọ́ lọ́wọ́ ńgbà tí ọ̀rọ̀ bí bàbá.
Ẹ nà.
Tọ́ka sí pé Tó bá kú ńgbà tó rọbí.
tó bá kú ńgbà tó ń rọbí ńkọ́?
Kọjọ àṣìṣe tá a ṣe.
Dáàsì àtẹ̀mí náà fi ń sọ pé tí ń sọ yẹn.
Àgbà yẹn náà ti ń tì mí mọ́lé. Kọ́ ṣàforíjì fún wa, àti mọ̀ pa ti ṣẹ̀yìn, àforíjì yín là wà, kò sí kọ́ta fẹ́ ṣe.
Nígbà wà láfẹ́ wá foríjì nígbà mọ̀ ń parí ojú wọn track nọ́mbà ẹ̀.
Ẹ mọ̀ọ́mọ̀ sẹ̀wọ̀n ni.
Wọ́n track nọ́mbà.
Kì í ṣe pé ẹ ṣe mistake sẹ̀wọ̀n, ẹ mọ̀ọ́mọ̀ sẹ̀wọ̀n ni, because nígbà tó ti kú òní Pankẹ́rẹ́, nígbà tó ti kú òní ayé tẹ̀ ló ti mọ̀ pé wọ́n mọ̀ wá bí ó ti kú.
Ṣé wọ́n bi léèrè pé sọ́sọ́ níbi tó ti kú ò pé ibi tó ń wà nìyí, àbí tó bá kúrò lọ́dọ̀ girama tí ò sì lọ lé wọn tó sì wà ń pò tó wà yẹn, sáwọn ẹbí rẹ̀ onímọ̀ wá káàkiri?
Bẹ́ẹ̀ ni, olóòtú, àmọ́ ọ̀la condition tí mo bá yẹn pẹ̀lẹ́lẹ́ran ara oníkan tí mo fi.
Condition wo lọ bá? Condition tó pè ọ́ pé òun bọ̀.
Sáré. Ìgbà tí mo Ìgbà tí mo rí pé kò ara ẹ̀ wọ̀ òkè dáadáa mọ́ ni.
Condition wo wà ló tó ń bá?
Ẹ jọ̀ọ́, ẹ ṣàforíjì fún mi, ẹ jọ̀ọ́, àforíjì ni mo wá.
Ló bá ní ọ help ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ bàbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ọmọ Nàìjíríà, bá mi bẹ̀ wọ́n. Mo ti ṣẹ̀wọ̀n, èmi gan mọ̀ pé mo ti ṣàṣìṣe, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ wọ́n, kó jọ̀ọ́.
Àwọn ayé tẹ̀ náà wà lórí ẹ̀gùn.
Láti ìgbà yẹn mi ì tí délé dìsìn.
Ah, ọ̀dà.
Wọn ò sí bí.
Mi ì tí délé dìsìn.
Wọn ò sí bí àpò wọn.
Bí kí n sun station lẹ́nu, kí n sun station lọ́la ni.
Station náà ló kù lè yẹ kó máa sùn.
Jọ̀ọ́ bàbá, látànà gan tí mo ti jáde kúrò lẹ́nu, mi ì tí délé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ó ti yọ padà station láti bí ni.
Ọjọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àforíjì là ń wá. Ẹ jọ̀ọ́, àmọ́ pa ti ṣẹ̀yìn, ẹ jọ̀ọ́, àforíjì, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Irú òní sọmọ lọ́wọ́ wa, eléyìí náà ti káwa náà lọ́gbọ́n.
Ọ̀pọ̀ ọlọ́gbọ́n.
Ọgbọ́n ọmọ kékeré tó wà ní wa ló fà á. Àwa náà dẹ̀ ti rí i pé a ti ṣàṣìṣe. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ là ń bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ká fi bọ́ ọbọ̀ oyún, ọbọ̀ ọbọ̀ ọmọ látòṣù 10.
Ó sì mọ̀ pé ìwọ ló lóyún.
Bàbá.
Èmi ò wá mọ̀ pé ilé ọkọ ló wà dàdí yìí. Tó bá pè mí, a máa ń sọ̀rọ̀ lójoojúmọ́.
Bàbá.
Tó bá ṣe
Báàbù tí ń bẹ ń lé ẹ̀ sí ọ̀dọ̀ mi, wọ́n fẹ́ mọ́ ju ilé 10 lọ.
Ilé máa yìí sọ́dọ̀ yẹn.
Yes, ebi wọn lọ ilé ẹ̀ lánàá, ẹnìkan lájọ lọ ilé ẹ̀ lánàá.
So àdúgbò náà ni.
Àdúgbò ni, àdúgbò nígbà tó ṣe tán lọ wá ṣe páàkì lọ sọ́nà tó jẹ́ díẹ̀ ká tó lọ tíráàkì wọn mú bẹ́ẹ̀. Bàbá, ó plan gbogbo tó ṣe yìí.
Daddy.
Kọ́mọ́dé fìyà jẹ mí gbé torí lọ́dọ̀ àwọn aráyé tẹ̀sí mo máa lè
Ìyà jẹ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a ti ṣẹ̀yìn, a ti ṣiṣẹ́.
Bàbá, wọ́n fi ilẹ̀ ní tá a wá síbí.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a ti ṣẹ̀yìn, ẹ̀bẹ̀ là ń bẹ̀yìn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a ti ṣiṣẹ́, A ti ṣàṣìṣe, ẹ jọ̀ọ́, àforíjì là ń wá.
torí bẹ́ẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ gbọ́ sọ̀rọ̀. Bí ó tún ṣe wá kó bẹ̀ níjẹta tí ẹ filẹ̀ ní o àwọn bí wọ́n ṣe filẹ̀, ó ṣe wá ká mọ́lé láàárọ̀ àná nìyẹn.
Ẹ jọ̀ọ́, Nàìjíríà bá wa bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ilé tó lòun mọ̀ tí ń sọ tí ò lè wọ̀ tẹ́lẹ̀.
Kí ni wàá ṣe ń lé?
Wọ́n wá ká mọ́lé ni, ó ní ó rò pé mo ti jáde lé bíi 9:30 10 ni lọ́ba ń sọ fáwọn ọmọ tó wà ń ta pé ìyá àbèjì ló ń béèrè. Ohun rẹ̀ tí máa gbọ́ náà lọ ta méjì mi mọ̀ wá gba máa jọjú ta lọ́ba dòun. Kí ló dé láti tọlọ́pàá àbí mo wọ́n ti rán wá bí mo ṣe afẹ́mọ́ sáré tí mo ra múnú, mo ṣe pé àbídìgbò ń bí nìyẹn. Ẹni tẹ́ ń wá òkú tiẹ̀ tí wàá ká mọ́lé, bóyá tó plan kan mi láti ṣe fẹ́mi gan kí n kú ká lè bá a láyé wọn.
Nǹkan tó ṣẹlẹ̀, ẹ ní sọ̀rọ̀ tán sá.
Wọ́n máa ṣe.
Ní àná tí mo dé ṣọ́ọ̀bù, torí ó rẹ̀ mí ń jẹta tó fi mí lẹ́yìn tọlọ́pàá, ilé ni mo lọ lálẹ́.
Nítorí àwọn tọlọ́pàá?
Ní ìjẹta.
Ní àwọn ọmọ.
Ìjẹta náà ni.
Ni wọ́n sì fi ọ́ lẹ̀.
Ẹ̀ alẹ́ náà fi mí lẹ̀. Nígbà tó dẹ́ rẹ̀ mí, mo dẹ̀ lọ ilé. Nígbà tí mo délé, mi ì gbọ́ program kankan torí kò síná lórí fóònù mi. Nígbà tó dẹ̀ di àná tí mo jáde pé kí n wá solution láti wá àwọn èèyàn kó wá bá mi bẹ̀bẹ̀.
Àwọn èèyàn wo lọ́wọ́ sọ̀lẹ̀ bíi ni bàbá ẹ bá ń Àwọn èèyàn wo lọ fẹ́ wá láti jẹ?
Àwọn ẹbí mi wà lẹ́kọ̀ọ́.
Gbogbo àwọn ẹbí ẹ wà lẹ́kọ̀ọ́.
Àwọn daddy mi wà lẹ́kọ̀ọ́.
O lẹ́bí kankan Ìbàdàn?
Ẹbí mi tó wà ń bàdàn, àǹtí mi náà ti wá bí láàárọ̀ torí ó rẹ̀ wọ́n, hospital náà wà. Àwọn náà dẹ̀ ti lọ sí ṣọ́ọ̀bù wọn láàárọ̀ yìí, wọ́n ti lọ bá Alhaji Kòròjú wípé ẹ̀bẹ̀ náà lábẹ́, kò sí nǹkan tá a ṣe, wípé kó bá mi bẹ̀ wọ́n ọjọ́ nítorí Ọlọ́run, a ti ṣàṣìṣe, àforíjì nìkan ṣe fún wọn. So next thing, àná yẹn dẹ̀ rí tí mo dé ṣọ́ọ̀bù, àwọn èèyàn ń pè mí pé "Ah, àwọn gbọ́n nǹkan báyìí, àwọn kan báyìí lórí ètò." Mo ní mi ì gbọ́ nǹkan kan torí ó rẹ̀ mí kankan. Chairman carpenter tó jẹ́ chairman wa ní Abẹ́jà, ìyẹn wá ní àwọn gbọ́n nǹkan báyìí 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 láti ìjẹta tán ti wá kó ọmọ lọ́dọ̀ mi, ṣé mo yọjú síbẹ̀? Mo ní mi ì tí ì yọjú síbẹ̀ o. Ìyẹn ní kí n try kí n wọ́ ọ̀rẹ́ mi kan, kí n lọ fún ní nǹkan tí mo bá ní. Ah, mo ní mi ì lè lọ síbẹ̀ pé ẹ̀rù ń bà mí àti dé ibẹ̀. Next thing, aunty mi bá lọ síbẹ̀ náà.
Ẹ̀rù wèrè tó bá ọ bá ọ bá ọ lákòókò náà nù, ẹ̀rù ń bá ọ sì ń bá sùn, ẹ̀rù ń bá ọ sì ń bá sùn.
Wọ́n ní Next thing tí màá Kì í ṣáà mú ẹnìkan dání, mo dẹ̀ mẹ́nìkan dání.
Ẹ̀rù wo? Ẹ̀rù yẹn ní ìfẹ́ gbọ́ mọ́.
Bí mo ṣe wá mẹ́nìkan dání, nígbà tá a gun ọ̀kadà tàbẹ́ fọlọ́kadà lówó, 1,000 ló wà lọ́wọ́ mi. A dẹ̀ fún Woman kan wà wájú ọ̀dọ̀ wọn, opposite wọn, tó ń ta minerals kankan.
Ẹ mọ̀ gbà mí o.
A dẹ̀ ra table water. Table water yín ti tutù jù torí mi ò lè mú mi tó tutù lọ títí. Ọ̀rẹ́ mi dẹ̀ gbé omi yẹn, ó mú. Nígbà tá a dẹ̀ dé ọ̀dọ̀ wọn, mo sálámọ̀, àbúrò ẹ̀ ló yọjú sí mi. Mo ní, "À, ẹlẹ́yà ni mò ń béèrè nǹkan kan." Mo tiẹ̀ ń sọ pé ọ̀hún kó kíní ìjówó ọ̀hún kaṣọ ọmọ ọ̀sìn kankan, wípé kí ló ń ṣẹlẹ̀ báyìí nǹkan kan. Kò pẹ́, òun náà yọjú sí bóyá yọjú sí mi, mo tọwọ́ bá pò fún ní change tó wà lọ́wọ́ mi pé gbà. Bí tí mo ti yẹ̀yìn padà ni bàbá ti mú mi.
Náà ti ń nà mí, mo dẹ̀ ní mi ì lè sá lọ dájú.
Pé wọ́n náà yẹ wọ́n pàtẹ́wọ́ fún
Ìyàtọ̀ ṣáà nà mí nà mí nà mí nà mí, tọpẹ nìkan náà dé, táwọn náà nà mí, tó faṣọ ya mọ́ mi lára lọ́pọ̀ iléeṣẹ́ lórí dàgídí gbogbo kan wá gbé mi. Látàná yẹn náà mo ti wà ní bíbá.
It's alright, jàre.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ daddy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo ti ṣẹ̀ wọ́n, mo ti ṣẹlẹ́dàá wọn, kó jọ̀ọ́ nítorí Ọlọ́run, kó wọlé àná bí mọ́mọ́ ẹ̀ Kó jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ wọ́n, Kó jọ̀ọ́ nítorí Ọlọ́run, mò ń bẹ̀ wọ́n ni, kó jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi lágbára, mi ní nǹkan kan, kó jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́.
Gbogbo ayé lọ́sẹ̀ wà láìpẹ́ sí. TV báyìí lọ́sẹ̀. Wọ́n bá ọ tọ́jú oyún fóṣù oṣù 10.
A ti ṣàṣìṣe, àdé ní ṣìṣe mọ́, ẹ jọ̀ọ́.
Jóná, ó mọ̀ pé oyún rẹ̀ wà lọ́dọ̀ rẹ̀ lára rẹ̀ àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ó ṣe bọ́dà láti check ẹ lọ́dọ̀ grandma tó wà ní ayé tẹ̀yìn.
Ìgbà tá a ti jọ ń sọ̀rọ̀ lórí fóònù.
Bàbá irọ́ ní pa bàbá.
Òun náà ló wà lórí ìjókòó yìí, ojoojúmọ́ là ń sọ̀rọ̀.
Grandma wo wọ́n sọ fún ọba sọ̀rọ̀?
Òun náà ló jókòó yìí.
Something else.
Ojoojúmọ́ là ń sọ̀rọ̀ lójoojúmọ́, daddy, àṣẹ ká máa sọ̀rọ̀ lójoojúmọ́, daddy, àṣẹ ká máa sọ̀rọ̀ lójoojúmọ́.
It's alright.
Òye ti tó ọ.
Ọdún ẹ̀fọn tí ó sì lọ́wọ́ mi gan.
Mr. Pankẹ́rẹ́.
Sá.
Ẹ mọ̀ pé tẹ́ ẹ ṣe ò dáa.
Bẹ́ẹ̀ ni sá, mo mọ̀.
Ẹlẹ́yà, ẹ mọ̀ pé tẹ́ ẹ ṣe ò dáa.
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ sì ń sọ̀rọ̀, ó dàbí pé bàbá force yín kẹ́ ẹ fẹ́ ẹni tẹ́ ẹ fẹ́ níbẹ̀ yẹn ni. Bẹ́ẹ̀ fẹ́ sọ lórí afẹ́fẹ́ pé bàbá force yín.
Ah, rárá sà.
Wọ́n force yín?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣọ́ọ̀kú wọn force yín?
Daddy mi ò force mi sà.
Ìwé ìyàwó bàbá yín?
Lẹ́wí sà.
Ìwé ìyàwó bàbá yín?
Tẹ̀blík.
Tẹ̀blígì ni wọ́n. Wọ́n le gan.
Daddy mi ò lè.
Wọ́n le. Wọ́n lẹ́tọ̀ wá lé bá wọn sọ̀rọ̀.
Tó bá pẹ́ tán lọ́sẹ̀ kan tí màá fi pè é láti béèrè ẹ̀tẹ̀.
Ìwé ìyàwó màmá yín?
Màmí náà ò lè.
Lẹ́tọ̀ lè bá yín sọ̀rọ̀. Ká sọ pé lè bá màmá yín sọ̀rọ̀, lè bá bàbá yín sọ̀rọ̀. Máà tí ẹ lọ fẹ́ yẹn, ẹ lè pè jókòó ńjọ́ kan láàrin òru pé gbàtẹ́ débẹ̀ pé mi mọ̀ bí mo ṣe fẹ́ sọ fún bàbá àti màmá mi ni wọ́n gán lè ràn mí lọ́wọ́. Mo ti fẹ́ èèyàn kan o, bó ṣe wà bí mo ṣe wà, oyún ń bẹ lára mi o, torí aburú tí ń bẹ ń bẹ, wọ́n wulẹ̀ sún mọ́ mi, bá ń pè wọ́n kí wọ́n jẹ́ ń padà sọ́dọ̀ ẹ̀ nìyẹn, ẹni tí wọ́n mọ̀ ní ìmọ̀ bí ń ṣe bá wọn sọ̀rọ̀ ni. Tẹ́ ẹ fi wá ń gbà láàyè kó mọ bá yín lájọṣepọ̀ lẹ́yìn tẹ́ ẹ mọ̀ pé oyún ẹlòmíì ń bẹ lára yín. Àwọn tá à ń sọ pa àṣírí nìyẹn o. Téèyàn bá tọ́jú àṣírí kan, aburú wà máa rí lura wọn, àwọn àṣírí yẹn wà máa pọ̀ sí, wà máa pọ̀ sí, ló fa wàhálà yẹn. Ẹ jẹ́ á dìde lórí rédíò ká jọ lọ jókòó ká mọ̀ bá a ṣe sọ. Ẹ má gbàgbé pé ẹlẹ́yà kì í ṣe ọmọge o, ó ti lọ́kọ tẹ́lẹ̀ o, ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀, ó padà sọ́dọ̀ àwọn òbí ẹ̀. Nínú Islam, kò dáa kí ọmọ tí ọjọ́ orí rẹ̀ wà ní déètì tí ọjọ́ orí ẹlẹ́yà yìí wà kó máa dágbé. Ojúṣe òbí sì ni kí wọ́n wò pé bọ́mọ ṣe ń dágbé ọ̀dà tí ò sì mẹ́lòmíì wàá bá wọn, tí wọn ò sì láìkí ẹni tí ń rí pẹ̀lú, ojúṣe wọn ni. Bọ́ọ̀rẹ̀ wọn bá ní à ọmọ yìí mo mọ̀ fẹ́ fẹ́, ọmọ yìí mo mọ̀ lẹ́yìn tí ó fẹ́ mọ̀ lọ́mọ kọ́ ọmọ mi fẹ́. Wọ́n wà ní àṣà Yorùbá, kì í ṣe pé ẹ̀sìn ló mú wá, kì í sì ṣe ìwà ojú dúdú. Gbọ́n tó kù sọmọ lọ́wọ́ ni pé ẹni tẹ́ ẹ mú wá ìmọ̀ fẹ́ o, ẹni tẹ́ ẹ mú wá ìmí ọ̀fẹ́ o. Ó kúkú wá bẹ́tà kó sọ ńgbà náà ju pé kó wá mú tìjú bá ìyá àti bàbá rẹ̀ lọ.
Mo lérò yìí pé ẹ tún ti mú ọgbọ́n kan àtinúdá jáde nínú fídíò yìí o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi ṣe subscribe sórí ìkànnì yìí kí gbogbo fídíò wa ba lè máa dọ́dọ̀ yín ní kọ́kọ́ mà ní. Ẹ bá mi máa tẹ aago pélébé tó wà nísàlẹ̀ yìí, òun ló máa máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ share fídíò mi lógúnlógún kó ba lè máa kọ́ àwọn ará yòókù lọ́gbọ́n, kí gbogbo mùtúmùwà kó ba lè máa rí ẹ̀kọ́ kan àbí kejì máa mú jáde ńbẹ́ o. Ẹ mà ṣeun tẹ́ ń bá mi wo ìkànnì yìí. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùà, ire ló tún padà wá bá yín o.